Àríbá rí ẹni pé kàyéfì ńlá ni.
Ẹ fira yín lọ́kàn balẹ̀. Oyún òbúlẹ̀ tí mo wo ònú rẹ̀. Ògùn ní ẹ fira yín lọ́kàn balẹ̀.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ dákun, Ọ̀sásẹ̀yẹ ọ̀rẹ́ mi ń kọ̀.
Ẹyẹ Ọ̀sásẹ̀yẹ ọ̀rẹ́ rẹ̀ ń bẹ níbi títí rin sìnkì sí ìyá rẹ̀ lọ́rùn. Kódà ìyá ẹ̀ gan-an ó ti fẹ́ máa kábàámọ̀ lórí rẹ̀ báyìí.
Kí ló tì í? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Màmá ẹ kúṣẹ́. Ẹ̀gbọ́n mi jíṣẹ́ náà lẹ́fẹ̀ẹ́ rí mi.
Àwòjídé, ń dákun, sẹ́mi náà mo wá dà báyìí lọ́wọ́ rẹ̀. Ẹ́ ọmúyàwó kú ń lé torí pé ó fẹ́ bímọ. Dákun, ṣé wọ́n sọ fún ọ pé kò sẹ́ni tó lè gbẹ̀bí mọ́ nílùú Ìdégbè? Ìyàwó rẹ ló wá kù tí ń pàṣẹ fún ọ báyìí. Wọ́ọ́rọ́wọ́ ńlẹ̀gbọ́n rẹ bí tiẹ̀ níbi tí mo mú un lọ. Ẹ́ dákun, mo mọ̀ fọlọ́ǹbẹ̀ ọ́ o, mọ́ kó bá mi lọ́dọ̀ àwọn òbí rẹ̀, sọ ọmọ pẹ́ ẹ̀bí kankan rí.
Màámi, mo gbọ́. Ẹ wo, ẹ má yọra yín lẹ́nu. Èmi ò gbé Rónkẹ́ sá kúrò ńlé o. Ibi tó ti máa bímọ tiẹ̀ ni mo mú un lọ tó lọ yẹn. Ayọ̀ àtàláfíà ló dẹ̀ máa bímọ lọ́hùn. Ẹ wá ní bóyá Rónkẹ́ ló ń pàṣẹ fún mi. Rónkẹ́ kọ́ ló ń pàṣẹ fún mi o. Èmi ti fàyè tèmi fún Jésù ni. Mo ti dàtún bí.
Ẹ sọ̀rọ̀ pa ọmọ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ọmọ ẹ̀gbọ́n mi tẹ̀ ń sọ̀ ń dà.
Àwọn dà. Ṣé ọmọ náà ń pè ìkan tó ń já kun nímú tó ń wa tọ́yìn ọmọ náà ń pè? Ṣé ọmọ náà ń pè yẹn? Ẹ wò, ẹ má yọra yín lẹ́nu. Ibi tíyàwó tèmi ti máa bímọ tiẹ̀ láyọ̀ àtàláfíà ló lọ yẹn. Àdúrà ní kẹ̀kẹ́ máa fi ràn wá lọ́wọ́ kakọ̀mọ̀ wálé wá bá yín láyọ̀ àtàláfíà. Ẹ ti gbọ́. Ẹ má yọra yín lẹ́nu.
Awójídé.
Màámi, ọ̀rọ̀ ọmọ yìí náà ní kókó tá a fi ránṣẹ́ sí i. Ọdún 2 ló lọ pé kò rìn, bẹ́ẹ̀ ni ò fẹsẹ̀ lélẹ̀. Pábánbárì tó ń ṣe lẹ́nu bàtà yìí gan-an, àìsùn ló ń ṣèmi àtìyá rẹ̀, kò yé wa ohun tá a bá ṣe sí i.
Bẹ́ẹ̀ni. Ń gbọ́, Òsásẹ̀yẹ. Iṣẹ́ kan ni mo fẹ́ ká jọ lọ sí báyìí. Ibi tó gbé Rónkẹ́ lọ lọ́dọ̀ pásítọ̀ ni mo fẹ́ ká jọjọ lọ. Ó ti yá.
Màámi, ẹ̀rín ni.
Yóò rìn, kò tí ì pẹ́ jù. Yóò rìn, ẹsẹ̀ ara rẹ̀ báyìí ni ó fi tẹ̀lẹ̀. Fọkàn balẹ̀. Ṣé o, ṣé wọ́n lolùgbàlà Rónkẹ́?
Èmi kọ́ ni olùgbàlà rẹ̀. Ìránṣẹ́ olùgbàlà rẹ̀ ni mí.
Ó tiẹ̀ ti dáa bá ọ̀ wá lè rí sí eléyìí ṣe. Ọ̀pọ̀ ajáwọ́ lórí ọ̀rọ̀ eléyìí ni. Lọ sọ fún ọ̀gá rẹ̀ tó rán ọ níṣẹ́ pé ṣé eléyìí kò lè ṣeé ṣe. Sọ̀rọ̀ pé tó bá rán ní níṣẹ́ ẹgbẹ́ àwọn fi tọmọ jẹ. Kó o yá akọṣẹ́ fún ọ̀gá rẹ̀ olùgbàlà rẹ̀ lórí ọ̀rọ̀ Rónkẹ́ ni.
Kí ni gbogbo ọ̀rọ̀ kòbákùngbé tẹ̀ ń sọ náà? Ta ni yín gan? Báwo lẹ ti jẹ́?
Àwa ni olùṣọ́ tí a fi so ìlú Ìdégbègbó. Onísọ kọ̀ọ̀kan nígun kọ̀ọ̀kan ni èmi ìyá gbogbo láàrin wọn sì ní.
Àwa là ń ṣe àkóso ìlú Ìdégbè. Ohun tí a ní kí o ṣe ní kí o ṣe, mọ́rò wá lẹ́jọ́ mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ó kàn dín nínú iyọ̀.
Ẹni tó ń gbénú mi ju ẹni tó ń gbénú ayé lọ. Ásà ti kọ̀wé rẹ̀ wípé ní orúkọ Jésù Kristi ní kí gbogbo eégún kí ó wólẹ̀, kí gbogbo ara sì jẹ́wọ́ rẹ̀ pé Jésù ni Olúwa.
Dádì! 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 Ẹ wò àti Báríkà, Sista Rónkẹ́ ti bímọ.
Àwòjídé, Ìmọ̀ọ́nú tó ní ọmọ ń jẹ́ yìí, ọ̀rọ̀ burúkú mọ̀ ni.
Màmí, Àníkẹ́, má borúkọ ọmọ ìjẹ́ fún mi mọ́. Emmanuel, Emmanuel lórúkọ ẹ̀. Tẹ bá rẹ̀ máa pẹ́ lè pè ní Emmanuel, ẹ kúkú máa pè ní Olúwa pẹ̀lú mi. Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Sí ọ, ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ọjọ́ bàbá rẹ rárá, obìnrin ti gba fìlà lórí rẹ, ó gbégèlè lé ọ lọ́wọ́.
Màmí, kí ló jọ mọ́rọ̀ pé wọ́n gba fìlà, wọ́n gbé gèlè inú tá à ń sọ yìí ń sìn? Àṣebí fìlà ni mo dé sórí.
Tí ìbá ṣe pé wọ́n ti gba fìlà lórí ẹ̀, àṣà ọ̀tí ọ̀rí gèlè gbà rárá rárá. Ìrẹ́pẹ́ aṣọ báyìí náà gbélé ọ lọ́wọ́. Níbo lọ tiẹ̀ tí wàá rólúwa tí ń pẹ̀lú rẹ̀? Àwòjídé ńlẹ̀mí àti bàbá rẹ̀ sọ ọ́. Awówálé lẹ́gbọ́n rẹ̀ ń jẹ́ ẹ́. Awógbèmí lórúkọ bàbá tó bí ọlọ́mọ. Bàbá bàbá rẹ̀ Awódìran ni. Níbo lọ wá ti rólúwa tí ń pẹ̀lú rẹ̀ ẹ́? Ṣé kìí ṣe pé gbà tí Rónkẹ́ dé náà ló gbẹ́ ẹ̀sìn àdàmọ̀dì lọ lọ́wọ́?
Ẹ wò, ẹ wò, màmí, ó ti tó ń bi tẹ́ bàdé yẹn. In fact, ọ̀rọ̀ ṣẹ̀ tó sọ gan báyìí ni. Ṣé ti yẹ yín? Ọ̀rọ̀ tó sọ báyìí ni. Bá mi tẹ́ ẹ sọ honda.
Kọ́lọ́run ó fọ̀run kẹ́.
Wọ́n ti kú. Irú kú wo ló pa wọ́n?
Ó jábọ́ lórí igi ọ̀pẹ ni.
Wọ́n jábọ́ lórí igi ọ̀pẹ, wọ́n dẹ̀ kú. Bàbá tó bí bàbá mi ńkọ́? Irú kú wo ló pa wọ́n náà?
Irú ọ̀mọ̀ràn bí ni Ọ̀yọ́ wò lọ tó wá fẹ́ mọ bèrè. Sọ ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ nínú ìtàn ni pé gbé ọdẹ ló ṣe lọ tí ò wálé mọ́. Bẹ́ẹ̀ ẹranko búburú ló pa jẹ ni dòní ẹnìkan ò kúkú mọ̀.
Ikú rẹ̀ dà nínú gbogbo ìtẹ́ ẹ̀ka alẹ́ ìwà ẹ̀. Ikú rẹ̀ dà nínú gbogbo ẹ̀. Ìkárìn lọ jábọ́ lórí ọ̀pẹ ó kú. Ìkárìn wọgbó lọ, àbúrò ẹ̀ bóyá ẹranko pàjẹ́ ọmọ ẹni kú yàjọ ọmọ ẹni nù. Àbí ìwọ ló fọwọ́ rọ ikú nu gbogbo wọn? Ẹ yẹ yẹ sọ. Ẹ kò sí. Ẹ wo, awo kankan ò gbé mi mọ́ o. Látòní lọ, èmi àtìyàwó àtàwọn ọmọ, kò sí kankan ní wa tó ní nǹkan kan bá awo kankan ṣe mọ́. Àṣetàwò òfò awo ìranù kankan ṣe báyìí ṣe báyé làwọn ọ̀hún àgbà nígbà tí gbogbo rádaràda yẹn ṣẹlẹ̀ sí wọn. Àbáyé kọ́ làwọn wà tí ò lè gbé wọn. Ẹ́ bóyá ẹ̀ tiẹ̀ mọ̀ màmí, èmi gan ti yí orúkọ tèmi padà o. Bẹ́ẹ̀ ni, èmi ò jáwó Jídé mọ́, awo kankan ò Jídé síbi kankan mọ́, awo ti kú dànù, ó sì ti kú náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, Olúwa Jídé lèmi jẹ́ ń sìn. Tẹ bá wá pè mí láwó Jídé tí mi bá dá yín lò, ẹ má jẹ́ kí inú bí yín o.
Wá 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 wá, ọ̀ jẹ́ kí mi mọ̀ ẹ́. Ọmọdé rẹ̀ ò mọ̀mọ́ ogun, ó mọ̀ ń pè lẹ́fọ̀ọ́. Sọ ọmọ bí sẹ̀ǹdálẹ̀ ìtàn yín ṣe rí ni. Ẹ́ ẹ́ àṣírí ńlá mọ̀mọ́ ni.
Ẹ ó dáa màmí, àṣírí yẹn ṣe kúkú tú fún mi ń sìn kí mọ̀.
Òmìrán ńlá olójú oró, òrìṣà gbogbo tí ń tẹ gbogbo òrìṣà kéèké mọ́lẹ̀, dákun ìwọ la wá rí lórí ikú ọmọ ìlú wa. Àwọn ọmọ wọn fọjọ́ mẹ́jọ mọ́ débi tí wọ́n dúró gborúkọ, ọjọ́ keje ni wọ́n ti kú. Àtọmọ ènìyàn àtọmọ ẹran, ohun tó ń ṣènìyàn tó tún ṣe nǹkan ni ọmọ ẹni tí lọ́lá ọlá ìlú wa yìí léwu. Èyí lohun tá a bá wà, dákun gbà wá.
Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ wí. Ẹ̀gbọ́n mi náà, àwọn òrìṣà yín kọ́?
Ó máa ṣe o, gbogbo wọn láti bẹ̀ lọ́wọ́ ẹ, kò sí yàtọ̀. Kódà bíi tó ká mi láàdé, mo ti fi àkọ́bí ọmọ mi ṣètùtù lórí ọ̀rọ̀ yìí. Pàbó ni gbogbo rẹ̀ já sí. Ohun tó bá fẹ́ gbà ní orí fún wa. Ètùtù ní tàbí ẹbọ, àṣetán àti sán, ìwọ ṣá ti gbà wá, ṣàbò fún wa.
Ààbò, ààbò, ìtì ọ̀gẹ̀dẹ̀ ní lọ́dọ̀ tèmi. Bẹ́ẹ̀ ni kò tó kà yọ̀dá bẹ́ẹ̀. Ẹ kúkú ti bọ́ lọ́wọ́ àbíkú ọmọ wọn. Ìdẹ́gbẹ̀mí lorúkọ ìlú yóò mọ̀ jẹ́ látàkókò ìlọ. Nítorí pé ìdè àti àwọ̀ òun ó fi ṣiṣẹ́ náà, ó sì dá lójú ìpè lóògbé.
Àṣẹ. Ẹ kí wá lẹ́bọ̀ rẹ, kí sì lè tutù.
Èmi ò gbẹ́bọ̀ o, bẹ́ẹ̀ ni wọn ò sì gbé tutù. Ṣùgbọ́n àwọn alámòójútó méjèèjì wọn ó mọ̀ mú ẹ̀jẹ̀ ọ̀dọ́mọkùnrin méje méje lọ́dọọdún.
Baálẹ̀, èyí ò wá pọ̀ jù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́mọkùnrin méje méje ní igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú. Ẹ bá a sọ̀rọ̀ bóyá ó lè wá nǹkan ṣe fún wa sí i. Dákun òmíràn èyí fọ. Dákun, kí nìkan tí a tún lè ṣe sí yàtọ̀ sílẹ̀ yìí?
Èmi kọ́ ni mo ní, àwọn ọmọ yín náà ló ní.
Nítorí pé ọmọ bíbí ìlú yìí gan la ó yàn fún àmójútó ẹ̀wọ̀n àti okùn náà. Ṣùgbọ́n o, tẹ́ ẹ bá wá ní kò tẹ́ lọ́rùn, kò burú. Àjẹ́ wípé àwọn ọkùnrin wọn kò ní mọ̀ dàgbà púpọ̀ jù, pàápàá jùlọ èyí tó bá ti bí ọmọkùnrin tó yàn tó yanjú. Bẹ́ẹ̀ bá ti ń pọ́ ọmọ 40 ọdún sáàdọ́ta ọdún, òun lẹ́wọ̀n mọ̀ jáde láyé. Àwọn alámòjútó náà mo ti wá dé wọn kù sí márùn báyìí, ọ̀kọ̀ọ̀kan lórígun kọ̀ọ̀kan àtọ̀ọ̀kan láàrin gbùngbùn.
Balógun, ìyẹn tún kọ́. Balẹ̀, ó dáa, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún ẹ bá sọ̀rọ̀ bí ó lè bá wa nǹkan ṣe sí i.
Ẹgbẹ́ mi kọ̀, kò sọ́gbọ́n mìíràn. Ẹ̀jẹ̀ tẹ́ ẹrú, ẹ̀jẹ̀ ẹbọ yín ti bẹ́ẹ̀ gbẹ tán, bẹ́ẹ̀ gẹ̀rẹ́ bẹ́ẹ̀ fi gbẹ tán, tẹ́ ẹ sì wá wájú mi ní tẹ́ ẹ tí kó ẹgbẹ́ ẹ̀jẹ̀ yín ni ó mú sí.
Olùgbàlà mi o.
Olùgbàlà bíi ti báwo? Bí gbogbo ìlú ti ń yí mọ́ látìgbà náà mú o, àṣírí ikú àìtọ́jọ́ ìlú Ìdégbè ń lọ rí un. Ṣùgbọ́n wọn ò mọ̀ pé bí ó ti rí nu, èyí tó fọwọ́ rọrí kú kò wọ́pọ̀ nú ọmọkùnrin ìlú Ìdégbè. Kódà àwọn tó sá lọ sẹ́yìn odi ìlú tásìkò ń bá ti tó, bíi kán wọkọ̀ ó jáàmù, kán gbókùú òmíì ránṣẹ́ sílé, bíi kó míì kó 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 rìn sá lọ. Ẹ́ ṣùgbọ́n òmíràn náà ó sì ṣiṣẹ́ rẹ̀ o, kódà ó ṣiṣẹ́ rẹ̀ torí kò sẹ́ni tó kú nínú wọn, kò sẹ́ni tó ṣaláìsí tí ò fi ọmọ kalẹ̀ gẹ́gẹ́ bí irú tiẹ̀ yìí.
Mami, mami, kí lẹ̀ ń sọ ìgà, kí lẹ̀ ń sọ tó ń dùn lẹ́nu yìí? Ẹ àwọn ẹ fẹ́ pa èmi náà bí? Ẹ ṣẹ́jọ́ máa ń pín ni. Wọ́n ti sọ náà, ẹ wò ó, ẹ wá lè rí èmi pa o.
Ní sùúrù, àá mọ́ yọra rẹ lẹ́nu, mọ́ jẹ́ nìkan tàn jẹ́ wo, wọ́n fẹ́ bá àárín èmi àti ẹjẹ́ ni o, mọ́ jẹ́ ká dá àárín èmi àti ẹrú torí rẹ̀ gan-an, torí tí mo ṣe pè ọ́ nù kí n sọ ọmọ rẹ lórúkọ, tí n bá ti sọ tí n bá ti pè lórúkọ tí mi ò sọ kò ní dáhùn. Irú ọmọ òun dákun, ta ló kọ ẹ́, ta ló kọ báwọn kò yá jẹ́ ká sọ lórúkọ tó rí sàlú ìmọ̀ ni o.
Ọmọ ẹ̀wọ̀n bẹ̀ kí sọ ọmọ tèmi ṣá o. Kórìí ayé bá lè máa rí nǹkan pé àbí? Ó tiẹ̀ dá, Ọlọ́run ṣe irú yín náà ń bímọ ńgbà kan àbí? Ẹ yá lọ tó ra mú dáadáa kẹ́ lè bọ́ ọmọ tó lè ṣá máa rí pé àbí? Ẹ wo, ó tiẹ̀ ti dáa, ó ti dáa, kí láà sọ tí ilé ọ̀la bá ṣe ń mọ́, ọmọ akẹ́rù mi kúrò nílùú, mi ò ń ṣe ọmọ ìlú yìí mọ́ o, mi ò ń ṣe ọmọ ìlú yìí, mi ò ń ṣe ọmọ ìlú Dégbè. Abirú ìlú gbèkùn wo la bí mi sí gan o.
Ǹjẹ́ jára rẹ sinmi. Jára rẹ sinmi, ìlú wo ni òní tiẹ̀ láàrọ̀? Sọ́ọ́rí gbẹ̀gbẹ̀ bẹ́ẹ̀ ni mo ń yọ àwọn ọ̀ràn míì lẹ́nu. Àwọn míì bí àbíkú, àrùn àti oríṣiríṣi àìsàn ni mo ń yọ wọ́n lẹ́nu. Ọjọ́ jára rẹ sinmi, kó o gba kádàrá. Ẹ kò síbi tá ẹ ti dálé alẹ́ o, ọbẹ̀ lójú dúra wọn lọ, sọ ti gbọ́.
Gbogbo ayé ló wà ní dèèyàn burúkú yìí, gbogbo ayé ló wà ní òde burúkú yìí o, àfi Jésù Olúwa nìkan ló lè gbà yàn.
Èwo lọ wá rò sí ń bẹ̀? Ṣé Awósẹ̀yẹ ni ká sọ ni àbí òmìrán ṣèyí? Dáa lóhùn.
Òmìrán ṣèyí kọ́, òmìrán sọ̀hún ni.
Awójídé. Ọmọge ń gún ọmọge ń yọ̀. Ọmọge ò mọ̀ pé tí èlé ń kò lé bàbá ń lò ń yọ̀ lé lórí o.
Jídé ti ṣàlàyé ohun gbogbo fún mi. Ẹ dákun, ẹ ṣe ràn mí lọ́wọ́. Ìyàwó àbúrò ti lóyún mi. Lẹ́yìn kò lọ́jọ́ kò lọ́kàn tí àwọn ìwé káàkiri. Àwọn ò tí ì róyún mi. Ọ̀kan tá a ní náà ni ò gbádùn. Ẹ dá ẹ gbà mí.
Èmi kọ́ ni màá gbà yín. Jésù Kristi ni olùgbàlà gbogbo ènìyàn. Ẹnikẹ́ni tí ó bá sì gbàgbọ́, ó di dandan kí ẹni náà kí ó ní ìgbàlà. Ọmọ yín tí ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, alágbára ọmọ ni, ṣùgbọ́n agbára Jésù Kristi Ju ti gbogbo wọn lọ. Ẹ ní láti gba Jésù Kristi sínú ayé yín. Ìwé mímọ́ sọ wípé ọwọ́ Olúwa kò kúrú láti fi gbà wá. Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo láti fi gbọ́ tiwa. Ṣùgbọ́n àìṣedéédéé wa ló yà wá pẹ̀lú Ọlọ́run.
Gbogbo àlàyé yìí kò tí ì fi gbogbo ara yé mi o.
Ọ̀rá mi, ẹ bá tiẹ̀ ní sùúrù kẹ́ jẹ́ kí pásítọ̀ parí ọ̀rọ̀ wọn. Nǹkan tí pásítọ̀ ń gbìyànjú àti sọ ni pé ẹ̀yin gan ẹ nílò àti fàyè yín fún Jésù báyìí. Kẹ́ ẹ wá ààbò wá sínú abẹ́ Jésù, ààbò tuntun, ààbò tó dájú, ààbò ọ̀tun. Kẹ́ wá wá ní Jésù, kẹ́ kúrò lábẹ́ àwọn ààbò rádaràda, ẹ òrùlé ẹni òmìnira nǹkan kan, kẹ́ kúrò nínú ẹ̀yìn yẹn, kẹ́ wá wá sínú ààbò Jésù. Tí pásítọ̀ ń gbìyànjú àti sọ nìyẹn.
Ṣé ìṣesí mi láìṣe dédé mi ni àbẹ̀fẹ́ kí n fi iṣẹ́ tí mò ń ṣe sílẹ̀ kí n wá jókòó síbí àlọ́ àwọ̀?
Ohun tí Ọlọ́run ń pè ní àìṣedéédé ni àwọn ẹ̀ṣẹ̀ wa gbogbo bíi àgbèrè, panṣágà, ìsọ̀rọ̀ ọmọnìkejì lẹ́yìn, irọ́ pípa, ìmutípara, ìrédè òru, ìbòrìṣà, oṣó, àjẹ́, èmèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ̀dá kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọmọ tó rẹ̀ ta ní ẹ̀rọ wa fún un? Ìgbàgbọ́ ní wọ́n sọ̀rọ̀ lé ọ̀rẹ́.
Ọlọ́run kò ní bá òrìṣà kórìṣà kan pín nínú ògo rẹ̀. Ìdí sì ní tó fi sọ pé oúnjẹ ọmọ a ò gbọdọ̀ fipá jájẹ. Ìyà kíyà tí ènìyàn bá gbà tí ò bá ní ìgbàlà nínú, ìyà lásán, ìyà òfo lásán lásán ni.
Èmi lájá ni àwọn tó rẹ̀. Ẹnikẹ́ni ò wúwo sí wáyé lọ́bẹ̀. Olóyè àti ọkọ̀ òde ọkọ̀ ṣe bẹ̀rẹ̀. Ṣé wọn tó fẹ́ máa bọ́ sí oní ìjọba tó fẹ́ wá sí rè?
Kì í ṣe ẹ̀yin tàbí ọmọ yín ni mò ń bá wí. Àwọn aláìbẹ̀rù Ọlọ́run ní Bíbélì ń bá wí.
Mo dúpẹ́ bẹ̀rẹ̀. Yé wà yé. Alàgbà alàgbà ẹ̀lọ́ yìí máa ń lọ.
Ẹ̀fọn mọ́lẹ̀, Ọlọ́run kò ní jẹ́ ọpẹ́ lórí yín wọn.
Mọ̀ sojú kíókíó nínú àwọn tó wà ń bẹ̀. Ọ̀rọ̀ pé ìwálé rẹ lè ní ká mọ̀ rí ọmú ni. Níwọ̀n ìgbà tó ti bímọ tó yè tó sì yanjú. Ìwọ gan lọ ń lọ sí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, gbogbo ìfẹ́ tẹ́ bá fẹ́ gbọ́ pátá wọ́n fún yín.
Rẹ́rẹ́ mọ́. Kí la sọ fún ọ pé a ò ní? Ìyàwó la sọ fún ọ pé oúnjẹ wá ni.
Àbí o.
Àbáṣọ la sọ fún ọ pé àríwọ̀. Àbọ̀ oúnjẹ la sọ fún ọ pé àwọn ò rí jẹ.
Ẹ dákun, ẹ jẹ́ sí bàbá àwọn ọmọ mi.
Bẹ́tì rẹ̀ ò bá dín, ọ̀ ṣe bàbá ọmọ rẹ̀ ń lọ àwọn tó wẹ̀ fọ́jọ́ 3. Lẹ́yìn náà, ariwo ẹkún wàá sọ lé rẹ̀.
Ọgbọ́n ẹ dákun.
Alàpà.
Ìyá.
Lẹ́nu rẹ̀ kọ́ mọ́lẹ̀ máa sọ fún ọmọ àwọn ọmọ rẹ̀ ilé ìwòsàn nílùú Ìbàdàn. Gbọ́n lẹ́nu rẹ̀ jàre. Mo ṣe kàtìkàtì.
Kò yé mi.
Ẹni ló afalágbé látàárọ̀ tí ò tiẹ̀ gbé.
Kò tọ́mọ̀ tiẹ̀ ni. Ọmọ kú àkíyèsí. Ń gbọ́. Alágbe. Kò á sí o.
Kí ni òde? Kí ni òde? Ajá ọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ ọmọ ìyá pàjẹ́. Ìtìbò.
Irú òwe wo ló ń sọ lẹ́nu? Ibi tó ń lọ gan-an ni kò jẹ́ ká mọ̀.
Àbí ìyá ni mò ń bá wí. Ọmọ ìyá ti tó pa látijọ́ yìí. Ìyá wọn bò ní dòní, ó fọ̀ ládọ́là fún wa. Ṣé ẹ̀yin náà lẹ́yìn mọ̀ pé ọkùnrin ọmọ tó tọmọ ìyá bí ni?
Ọ̀bá mọ̀ tí wàá gbé e kalẹ̀ báwọn.
Ó ní bá ti gbé.
Àbá ti fi sùúrù bí wọ́n. Ìyá wa ọ̀rọ̀ lẹ́gbọ́n o.
Ẹ jẹ́ káwọn ó báwo nígbọ̀wọ́. Ẹ báwo ò bá báwo nígbọ̀wọ́, awọ́ lu awọ́ fàyà. Ẹ à ń lọ Ọ̀yọ́ àkànjú Aláàfin òrebì kan. Mo ní ká yanjú ọ̀rọ̀ arákùnrin tán kí wọ́n ṣàlàyé fún yín náà lè. Ọ̀rọ̀ Rónkẹ́ ò yé mi, kò yé mi. Ẹ mo gbìyànjú títí títí ńgbà tí yànjú ò wá gbà ńkọ́. Gbogbo akitiyan mi pàbó ló já sí, kò yé mi náà. Ẹ wá dákun, gẹ́gẹ́ bí ipò mi, mo bẹ̀ yín, ẹ yọ̀ǹda Awójídé fún mi. Ká mú ọmọ rẹ̀ kalẹ̀. Ọmọ rẹ̀ kéré, ẹ̀jẹ̀ rẹ̀ sì tutù, òmìnira sì gbádùn ẹ̀jẹ̀ rẹ̀ dáadáa.
Ẹgbọ́ ẹ̀yìn ẹgbẹ́ ṣé ẹ fara mọ́ tó tẹ̀ yín lọ́rùn. Ẹgbọ́ ìyá. Gẹ́gẹ́ bí ipò yín nínú ẹgbẹ́ àfaramọ́. Ẹ̀yin náà mọ̀ wípé ọmọ òun ò tí ì tó dé ta, ṣùgbọ́n àá fi ṣètùtù òmìnira. Ẹ wá gbọ́ o, kò gbọ́dọ̀ bímọ míì mọ́. Ọjọ́ kọjọ́ tó bá bímọ, àṣẹ wípé àwọn tó di ọmọ yẹn ń lọ sí inú ọlọ́ọ̀rí pé oyún ń bẹnu rẹ̀ ọ̀rí.
Ọ̀rọ̀ wò yé mi náà. Kí tí wọ́n lajú mi lẹ̀ kí Rónkẹ́ ó tún wá bímọ mi rárá o, n ò lè gbà. Ó dẹ̀yìn ìgbín ká tó fi karahun rẹ̀ kan kòkò. Alágbe wà lọ gbé kòkò ayé lọ pé kọ́ wá porúkọ ọmọ òun mọ́nú ní jẹ́ o.
Ìyá ẹ̀ forúkọ dáadáa, Emmanuel lórúkọ rẹ̀.
Mọ́ rọra o. Pé
Ọ̀dà ẹ ìwọ Emmanuel, ìwọ la fẹ́ pè. Bá a bá sì ti pè ọ́ ní ọjọ́jú sí àánú kòkó ayé. Emmanuel o, ẹ̀kíní rẹ̀ rèé o. Emmanuel o. Eléyìí sara wa. Ẹ wá wò ó. Èwo ni? Eléyìí sara wa o. Eléyìí sara
Ṣé wọn náà fojú rí i?
Wò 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 ẹ sọ́kọ̀ wò wò.
Ìyá, tí ọmọ yín tẹ́ fẹ́ fún wa nù.
Ẹ gbọ́.
Ó ń dà.
Ẹ lè wá wò.
Ẹ wò ó. Òun kọ́ lè yí o, òun kọ́ lè yí. Lè lọ tó pè. Lélẹ̀ lọ tó pè.
Wọ́n ní ọ lè lọ pè mí. Yá.
Emmanuel o. Ẹnìkan náà ni èmọ̀rẹ́ o, èmọ̀rẹ́ o, ẹ rí ni.
Irọ́ lọ pa, irọ́ lọ pa. Bóyá irú àwọ̀ tí ń lò fún mi lóru nu. Irú àwọ̀ tí ń lò fún mi nù. Ó yá, fa ọ̀bẹ rẹ yọ. Gún gún pa ẹni. Gún pa. Mo ní ọgùn pa.
Kí ni dàdàbìrì rẹ̀ ó dà?
Mo ní ọgùn.
Pé alàpà. Ayọ̀ ẹ̀ wà. Mo dáná.
Kí ló dé? Kí ló ṣe é?
Kí ló ṣe? Mo rí nàmá. Yé! Mo rí nàmá mo dáná.
Kó o wá lè lè báyìí.
Ṣé èsì pé ojú àlàbá mọ̀ rí lónìí?
Ẹ wò ó, ayé ò gbọdọ̀ kálẹ̀, ẹ kó lè lọ́lẹ̀ lẹ̀.
Ṣèbí alágbára ni wá. Tó bá fọ́, ẹ jẹ́ ká là á.
Òpònú ni wọ́n ń tiẹ̀. Òpònú ni ọ́. Sọrí nǹkan tó bàjẹ́ tá a rí tó ṣe rí. Ẹ́ wo alágbe wá lọ bá mi dá iná ayé dáadáa, kò gbọ́dọ̀ kú o. Lọ bá mi máa kó kọ́ kọ́ má jẹ́ kó kú. Èmi àti ẹyẹ àti yọyin á wà lọ bá ọmọ ìjìjà.
Bíi ti bò. Ó sì wá lè jẹ́ pé mi ni wọ́n mọ̀ wá dáná ayé. Ẹ jẹ́ káwọn méjèèjì náà dúró ká dúró kánmọ́kó náà, èmi àti yín kájọ lọ.
Rárá, ìwọ dúró ti náà ayé, kọ́ ọmọ kíyèsí, kọ́ ọmọ kọ́ dúró ti dáadáa, kò gbọ́dọ̀ kú. Jẹ́ kémi àti àrò mẹ́ta àwọn gbọ́dọ̀ jọ bẹ̀nù. Jẹ́ kémi àtàwa méjèèjì Tó kù ká lọ.
Tí bẹ́ẹ̀ sì ní ọ̀rọ̀ ọmọ ọ̀hún, tí bẹ́ẹ̀ ní tí ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń tá ayé àdá sí ọmọ kékeré kọ́ ẹ pé
Alágbe, ọ̀rọ̀ ọmọ ẹ ó jù bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tó o bá mọ tọ́mọ ẹ fojú mi rí nínú ilé, ọmọ pọ̀rọ̀ rẹ̀ ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó dá àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu ẹ̀ kú lọ rí ẹ̀ bọ̀ rí.
Òmìrán káàbọ̀, ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ ti lé o. Màánú ọmọ Awójídé mi, ó ti dojú ẹja. Kódà ọ̀rọ̀ burúkú gan-an ni. Ó ti fọ́ àlàpà lójú. Bí a ṣe ń bọ̀ lójú ọ̀nà, ó fi pépé yáyọ kọ́gi. Ìwọ gangan la wá bá kọ́ wa lọ jìjà fúnra rẹ báyìí. Omi gbọ́dọ̀ ìpẹ́ lẹ́nu kọ́kọ́ kọ̀ wá lọ sí ọ̀hún.
Jésù, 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 Jésù. Ìgbìmọ̀ bàbá yóò sì já sán gbogbo ẹ̀rọ lédè dídì tí ọgbẹ́ bọ̀ ìlú ẹ̀sáyà orílẹ̀ ìjọ ẹsẹ̀ kẹsàn-án wípé ẹ̀kọ́ ẹ̀ yọ̀wọ̀ a ó sì fọ́n tuntun ẹ̀sọ̀ náà kì ó sì dúró nítorí Olúwa wà nípa tí wọ́n yẹ yóò wá níbẹ̀ mo jẹ́ gbogbo lórúkọ Jésù, lórúkọ Jésù, Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Alágbe, èmi lọ náwó ẹ sọ́dẹ̀ lọ́lẹ̀.
Kí ni ìdánwò? Kí ni ìdánwò kí ni ìdánwò?
Inú rẹ̀ pò mí.
Orí tiẹ̀ ló burú, orí rẹ̀ burú. Ṣé nígbà tẹ́mi fọ́ lójú torí ike tó ní kálukú yín wọ́n wá ń sèyí tó wù ú? Ẹyẹ èèyàn burúkú yìí.
Ló wá ní ọtún ẹ̀ náà lè rẹ̀. Ẹ̀fọ́ orí tó wọ́n ní kọ́ náà yé ni. Ilé àwọn ọmọ ọmọ kò ní. Máa kọ́ náà yé.
Wọ́n jẹ́ ìjọ ojú ọ.
Wọ́n jẹ́ ìjọ ojú ọ.
Ẹ̀yin náà yé náà
Wọ́n jẹ́ ìjọ ojú ọ.
Náà yé náà lọ́mọ kò.
Ó dáa. Bóyá alájà bá ń sínwín kí mojú náà ni. Ọmọ kò wáyé, ọmọ kò wáyé, ẹ̀gbọ́n, ọmọ kò wáyé, èdè ti mú ọ. Ọmọ mi ló dé, èdè mi ló gbogbo ayé, àtọ́mi ayé. Alàgbà,